Àwọn àgbà bọ̀, wọ́n ní oore níwọ̀n. Àwọn míì àti ẹ̀tún máa ní oṣoore kò gbé ọ́, wọ́n ló lọ́wọ́ kan ìkà nínú ni. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé bá a bá ṣoore tí ò bá gbé ni, ẹ̀yin ó dàbí ẹni pé ọwọ́ kan ìkà ń bẹ nínú ẹ̀? Ẹ máa wo fọ́nrán yìí kẹ́ ẹ wo ohun tí ó ṣẹlẹ̀ pẹ̀lú arákùnrin yìí pẹ̀lú ọmọ kékeré yìí. Jẹ́jẹ́ lọmọ náà ń gun kẹ̀kẹ́ rẹ̀ lọ. Ó wá ṣe bí ẹni pé ọmọ náà fẹ́ràn kẹ̀kẹ́ alùpùpù ńlá yìí pé tí n bá lówó èmi náà ó gun kẹ̀kẹ́ yìí. Ó wá jọ pé ọkùnrin yìí ó dá ọmọ yìí, ó mọ ohun tí ń rò pé ọmọ yìí ó dà pé kẹ̀kẹ́ tí mo gbé dání ló fẹ́ràn. Ó wá wò pé ọmọ yìí tí ń tẹ̀lé kíní, jẹ́ ń tẹ̀lé. Ló bá tẹ̀lé ọmọ náà. Ọ dákun ọmọ kékeré, èmi ló ń rí, mo rí pé àlá rẹ ni pé kó gun kẹ̀kẹ́ alùpùpù yìí. Bó ṣe fún un ní kọ́kọ́rọ́ kẹ̀kẹ́ ni làwọn méjèèjì ni wọ́n bá pààrọ̀ nǹkan gun wọn. Ni ọmọ kékeré gbé kẹ̀kẹ́ alùpùpù, ó ń gbé, ó tún fún un ní àtẹ̀gàn. Lọmọkùnrin bá gbé kẹ̀kẹ́ ọmọ kékeré, wọ́n bá bẹ̀rẹ̀ sí ń gun. Ọmọ náà ló sì pàkọ́ lù òkè òun tí àgbàlagbà ń ṣe shop knuckle fún pé ó yá. Ọ̀tọ̀ níbi tí ọmọ náà ń lọ tẹ́lẹ̀ ò ló bá padà sí ọ̀nà àgbàlagbà ni wọ́n bá jọ forí lé ọ̀nà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ rèé tó rè lu ọ̀kadà mọ́lẹ̀ o, ó lu alùpùpù mọ́lẹ̀. Ibẹ̀ lọmọ náà bá lọ, ó yanilẹ́nu. Ẹ̀rí tí wọ́n ń gbẹ́ sàárè ọmọ. Ó yanilẹ́nu, ọmọ náà ló ti kọjá sí ọ̀run alákejì. Ẹ rí àwọn àgbàyà agboolé àwọn ọmọ ni wọ́n ń jẹ sàárà ọjọ́ méje ọmọ lọ́mọ, pé ẹni a wí fún ọba yóò gbọ́. Àwọn àgbà náà rèé, àwọn àgbàyà ni wọ́n ń ṣe orí ọ̀kẹ́rẹ́ koko láwo, bá wí fọ́mọ ẹni a gbọ́. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo, bá wí fọ́mọ ẹni a gbọ́. Ẹni títàn ìkọ́ wa ni pé ìgbà míì nǹkan tó ọmọ mi ò tíì tó, yóò mọ̀ fi gọ̀gọ̀ fà á. Ká má mọ̀ wo ago aláago ṣiṣẹ́. Kí àwa àgbà náà ká sì ṣọ́ra ní tá a máa fà àwọn ọmọdé sí. Ńgbà míì nǹkan míì ọmọdé mi ò tíì tó ṣe. Ẹ bẹ́ẹ̀ bá wo ọmọ yìí dáadáa, kò mọ ọ̀kadà gùn, kò mọ alùpùpù gùn. Àmọ́ ọkùnrin òun kò ró dáadáa. Ó ṣe pé bóyá òun fẹ́ ràn lọ́wọ́ ni, ó fẹ́ fà lọ́wọ́ gòkè. Àmọ́ ẹ rí pé ìjàmbá ńlá ńlá ló kó sí àgàdà ọmọ náà. Ọmọ náà ni ó ti jáde láyé. Ẹ jẹ́ ká mọ̀ ṣọ́ra sí i. Ẹ̀kọ́ pọ̀ nínú ìtàn kékeré yìí, ó wá dúró lórí ojú tá a bá fi wò àtọ̀nà tá a bá fi wò. Ẹ̀kọ́ wo lẹ̀yin ń kọ́ nínú ìtàn yìí? Ẹni tèmi rí ni pé ńgbà míì àwọn nǹkan kan míì wà tá a gbọdọ̀ máa sọ fún ọmọ kékeré àbí ká fojú wọn mọ̀ nígbà tí wọ́n ò bá tí ì tó àsìkò. Bẹ́ẹ̀ ni Yorùbá Report náà.